Kí kábíyèsí tó fún wa ní ọ̀rọ̀ ìparí fún ètò tòní, that's like his vote of the closing remarks. Ṣùgbọ́n fẹ́ béèrè some of the questions máa béèrè pẹ̀lú òyìnbó, but àwọn kan wà tẹ́ pé Yorùbá máa fi béèrè. Tí màá kọ́kọ́ béèrè ni wípé èèyàn kan fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ó sọ pé kí ni ìbáṣepọ̀ kábíyèsí àti Olú Ìlaró pẹ̀lú gbogbo àwọn ọba tó wà ní ilẹ̀ Yewa, àti pé ṣó ní nǹkan kan tí àwọn ọba tó wà nílẹ̀ Yewa ń ṣe pọ̀ níbi ní àjọṣepọ̀ wọn? Ẹ pẹ̀lẹ́, kábíyèsí.
Oh, yes, Olú Ìlaró ni Ọlọ́run pè ní olórí gbogbo ọba nílẹ̀ Yewa. Gbogbo nǹkan téèyàn bá rí gbà láyé yìí, Olúwa ló fi fún un. Tọ́lọ́run bá sì ti fi fún ẹnìkan, ẹni tọ́lọ́run fi fún, gbogbo èèyàn tí ò bá gbà fọ́lọ́run, Olúwa á dá lábùkù ni. Ọlọ́run ti fi fún Olú Ìlaró. Èmi irú èèyàn bí èmi gbà fọ́lọ́run, bí ò ṣe ní ṣubú ń bẹ̀, bólú Ìlaró ò ṣe ní kọsẹ̀ ń bẹ̀, bí ò ṣe ní ṣubú, bólú Ìlaró ò ṣe ní dẹlẹ́yà, torí mo mọ̀ pé táṣíwájú mi bá lọ ṣẹlẹ́yà, èmi mo ṣẹlẹ́yà yẹn, torí ẹ̀ èèyàn láṣọ búra èèyàn. So ìbáṣepọ̀ láàrin èmi àti Olú Ìlaró, lóòótọ́ Olú Ìlaró ni wọ́n, ṣùgbọ́n Ọlọ́run ti recognize wọn gẹ́gẹ́ bí olórí ọba nílẹ̀ Yewa. Mo sì ti èmi gbà fọlọ́run tí ọwọ́ ipò yẹn, ọlá ipò yẹn, mo gbọ́dọ̀ máa fi fún Olú Ìlaró gẹ́gẹ́ bí olórí gbogbo ọba nílẹ̀ Yewa.
Ẹ ṣeun.
Ẹni tí ò bá ti gbà fọlọ́run, Olúwa á kábùkù. Mo gbà fọlọ́run.
Ẹ ṣeun kábíyèsí, ẹ ṣeun, ẹ̀mí lọ́gùn. Ẹ jọ̀ọ́, kù ìbéèrè díẹ̀ náà.
Àmì àṣẹ.
Èèyàn kan tún fi ìbéèrè míì ránṣẹ́ sí mi. Ó sọ pé báwo ló ṣe rọrùn sí fún àwọn Yorùbá tó wà ní ilẹ̀ Nàìjíríà láti bá àwọn tó wà ní ilẹ̀ Benin dókòwò, wọ́n ṣe ń tajà, tó ṣe ń ṣe títà rírà, báwo ló ṣe rọrùn sí fún wọn, gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ jẹ́ kábíyèsí lórí Ìmẹ̀kọ, tó jẹ́ pé Ìmẹ̀kọ ò sì jìnnà púpọ̀ sí ààlà tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè olómìnira Benin, pé so báwo ni títà rírà in terms of commerce, how easy is it for them to transact business?
Ìjọba Nàìjíríà, lóòótọ́ ọjà wà ní Ìlara ní Nàìjíríà side ní Mẹ̀kọ Àfọ̀n, ọjà sì wà ní Kànga ní Benin side ní Mẹ̀kọ Àfọ̀n. Ṣùgbọ́n èmi lọ bá ìjọba àpapọ̀ pé a ní ìdí ọjà bọ́dà tó jẹ́ ìjọba àpapọ̀ ládàálẹ̀. Ìjọba àpapọ̀ sì gbé ọjà bọ́dà yẹn, wọ́n gbé kalẹ̀ sí ibì kan tá à ń pè ní Ìgbògbó. Wọ́n ti wá kọ́ lára ọjà bọ́dà yẹn. Nǹkan tí ó kù ní ọ̀nà láàrin ọjà bọ́dà yẹn sí Benin àti afárá tó wà ní orí odò ńbẹ̀. Kódà tún sọ fún ìjọba Benin náà pé tí ìjọba àpapọ̀ Nàìjíríà bá lè gbé ọjà bọ́dà síbí yìí, ó túmọ̀ sí pé wọ́n fẹ́ káwọn èèyàn láti other side of the border kan wá nájà ń bí nìyẹn, kí àwọn ìjọba Benin náà gbé irú ẹ̀ sí other side. Pẹ̀lú ìyẹn, ètò káràkátà láàrin ara wa ó di á tún rọrùn ju irú èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí lọ.
Ẹ ṣeun kábíyèsí, ẹ ṣeun sà. Ẹ ó kù méjì ká tó wá máa lọ. Àwọn méjì yìí, ó òyìnbó máa fi bèrè torí pé nǹkan tí mo fẹ́ sọ máa sọ Yorùbá láàrin kan náà ṣàbọ̀, mo fẹ́ kà lóyìnbó. So we know that slavery has a lot of Yoruba towns participating in it. So we're talking transatlantic slave trade now. So during the transatlantic slave trade, a lot of Yoruba towns were involved. Ṣé lè sọ fún wa báwo ni òwò ẹrú nígbà yẹn, báwo ló ṣe, ipa wo ló kó ní Ìmẹ̀kọ, àti pé ṣó ní nǹkan kan tá a lè tọ́ka sí pé nǹkan báyìí ni legacy, so to speak, of slave trade in Ìmẹ̀kọ town, tó yẹ pé àwọn pé Ìmẹ̀kọ náà wà ní kò jìnnà sí Bight of Benin fúnra rẹ̀? So the question would be that, are there any legacy that we can point at today as legacies of slave trade ní Ìmẹ̀kọ?
Legacy ẹ̀, okòwò ẹrú kìí ṣe nǹkan rẹ̀, ṣùgbọ́n rabaraba ẹ̀ tó kù, Ọ̀nà kan tó ti Kánò wá, lọ́nà tó ti Kánò wá yẹn, ọ̀nà tó ti Kánò wá yẹn, ó wá sí Ọ̀yọ́. Láti Ọ̀yọ́ ó wá sí, látọ̀yọ́ ló wá sí, ńbo là ń pè, látọ̀yọ́ ó wá sí side Ìṣẹ́yìn, ó fi wá sí Mẹ̀kọ. Láti Ìmẹ̀kọ lọ́nà yẹn fi lọ sí Ìbẹ́yán. Láti Ìbẹ́yán, ètà ń pè ní Ìbíyán lénìí, tó bóló Ìbíyán, láti Ìbíyán ọ̀nà yẹn lọ sí Porto Novo ní Àjàṣẹ́. Òun ni wọ́n fi pe ibẹ̀ ní ẹni Newport ni wọ́n pè ní Porto Novo. Láti ibẹ̀ yẹn ni wọ́n ti ń kó.
Question would be that ní Ìmẹ̀kọ, ẹ pẹ̀lẹ́ kábíyèsí, báwo ni Ìmẹ̀kọ, báwo ló ṣe bọ́ sí abẹ́ àwọn aláwọ̀ funfun ní ayé àtijọ́?
Ẹ ṣe. Ní àkọsílẹ̀ ìlú Ìmẹ̀kọ, excuse me.
Yes, sir. Kárọ̀lẹ́ o, kárọ̀lẹ́.
Àkọsílẹ̀ ìlú Ìmẹ̀kọ ní 1859, òyìnbó kan lọ sí ilẹ̀ Kétu. Ìgbà tí òyìnbó yẹn lọ sí ilẹ̀ Kétu, à ń grandfather mi, great great grandfather mi, Oyèéfì Àkànkú, Àkànkú one, ló fẹ́ bọ́ sí ipò ọba nígbà yẹn. Wọ́n dé sí Mẹ̀kọ ní 17th of August 1859. Wọ́n dẹ̀ witness coronation Olúmẹ̀kọ ní 20th of August 1859. Ó sì kọ gbogbo àkọsílẹ̀ sílẹ̀. So lẹ́yìn tóun wá, ibi tí colonization yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn o, because
Yes, sir.
ìgbà tí ó wá, ó present àwọn nǹkan fún ọba ìlú. He presented them with cloths, cap. Ẹ̀ ń get me? So Ẹ̀hẹ́n, ó tún mú àwọn cap míì wá, àwọn other caps, oríṣiríṣi cap, ó kó wọn wá fún kábíyèsí, I think umbrella.
Bẹ́ẹ̀ni sir.
So òun ló sì kọ́ mú Bíbélì wọ ìlú Ìmẹ̀kọ, and the first white man to come to Ìmẹ̀kọ, Reverend Charles Andrew Goma, ní 1859. Nígbà tó lọ tán, àwọn Ìmẹ̀kọ pé kó tó lọ ni wọ́n sọ fún yín pé àwọn ń fẹ́ kó wá fi kó mú kó ràn pé Olúmẹ̀kọ ní, Olúmẹ̀kọ ni wọ́n ń pè ńgbà yẹn, kò tí ì donímẹ̀kọ, Olúmẹ̀kọ. Olúmẹ̀kọ ní tí Alákẹ́tù bá béèrè fún ènìyàn láti lè jókòó láti kọ́ àwọn èèyàn ẹ̀ nírú ẹ̀kọ́ tó kọ́ àwọn yìí, òun náà béèrè pé bó tiẹ̀ jẹ́ ẹni méjì Kó rán tí wọ́n lè come and stay fún pẹ̀lú àwọn láti kọ́ àwọn ní àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀, ìyẹn Bible teaching tó mú wá ńgbà yẹn ní 1859 yẹn. Could you see how the white man has come? And ẹ ti rí pé fúnra wọn wọ́n pè wọ́n. But in 1870, 1875, 1874 ní Ìdàọ̀mẹ̀ ló wá destroy Ìdọ̀fà. Làwọn Mẹ̀kọ, gbogbo ẹ̀ṣẹ̀ tí Mẹ̀kọ ṣe Ìdàọ̀mẹ̀ ní pé wọ́n ní àwọn èèyàn tàwọn ń bì ló wá kó ẹ̀ṣẹ̀ Ìmẹ̀kọ fún Dàọ̀mẹ̀, ló fi ló wá destroy Ìmẹ̀kọ, ló fi destroy Ìmẹ̀kọ for good 10 years. Ìgbà tó di 1875, òyìnbó mi wá sí Mẹ̀kọ, wọ́n ń pè é ní Reverend Valentine Faulkner. Reverend Valentine Faulkner, òun ò wá wàásù o. He came as a spy. He came as a spy for colonial government in Lagos. Ló bá kọ gbogbo report ẹ̀ nípa Ìmẹ̀kọ, destroy Ìmẹ̀kọ. They were 13,000 in population. Mo rò pé àwọn ọkùnrin wọn. But ìgbà tí wọ́n á padà, ìgbà tó di 1891, àwọn èèyàn, but wọ́n rí i pé settlement Ìmẹ̀kọ ó wà ní coastal region Badagry. So bí wọ́n ṣe wá occupy Ìmẹ̀kọ sá, tí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ pé òyìnbó ti dé, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí wọlé wá nìyẹn. Final resettlement Ìmẹ̀kọ came up ní 1893, but òyìnbó hoist the flag ẹ̀ sí Mẹ̀kọ. Bí àwọn ọmọ ìlú, gbogbo àti wọ́n á fi padà, 5,000 out of 13,000 ni wọ́n padà. Àwọn tí kú ti.
Ṣáà jẹ́ ká ní sùúrù díẹ̀ kábíyèsí tó padà dé. Okay. Interestingly, that was the last question. But ẹ ká ní sùúrù díẹ̀, kábíyèsí lè ó yìí lè wọ́n ṣì lè padà tún wọlé.
Network yẹn já pátápátá ni ṣá.
Network ni, network ni. Wọ́n náà pọ́n ti padà wọlé báyìí.
Okay.
Ẹni tó dẹ̀ béèrè lẹ́ẹ̀kan pé kí náà sọ ń pa spy. So, and this is what I said, that tó bá ń sọ history gbà mí, people get very reductionist. So what he said was there was a missionary who actually was invited to come to their space, and that one was a missionary, period. There was another person who was a missionary that came into their space, but he was a spy for the British.
No, he wasn't a missionary. Spy. Yes.
Yeah, no, also, but he was a spy for the British. But then the point is that when people hear things that they just say, "Oh, all these guys are spies." Bẹ́ẹ̀ kọ́ ni ó ṣe rí. But kábíyèsí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ bá.
Yes.
Yeah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú kábíyèsí. Bí tẹ́ ti ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, ó níbi kan tẹ́ ti dárúkọ, ẹ kọ́kọ́ dárúkọ arákùnrin kan tó ń pè ní Faulkner. Ẹ tún wá dárúkọ èmi tẹ́ pè ní pé
Reverend Charles Reverend Charles Goma lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́ dárúkọ.
Gọ́mà, bẹ́ẹ̀ ni. Ẹ wá ní ẹnì kejì yẹn, òun jẹ́ bí òun wá ṣàlà.
Ní 1859.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹnì kejì tó jẹ́ spy missionary níbẹ̀, he is not a missionary to Ìmẹ̀kọ, he is a spy to colonial rulers in Lagos.
Wá ní Okay, sir.
That is Reverend Valentine Faulkner.
Okay, sir. Faulkner. Okay. Ẹ ṣeun, ẹ ṣeun kábíyèsí. Ẹ ṣeun kábíyèsí. Ok, ẹ sọ ẹ ń tí àti sọ lẹ́ẹ̀kan, ẹ ń gbìyànjú àti sọ fún wa lẹ́ẹ̀kan wípé àwọn kan wà. Jesus Christ, you guys, please stop this, man. Àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ náà wá ṣe ní Ìmẹ̀kọ láyé ìgbà yẹn, ṣùgbọ́n àwọn kan náà wà tó jẹ́ pé alamí náà wá ṣe, wọ́n kàn fi iṣẹ́ ìránṣẹ́ kẹ́wọ́ ni. Gẹ́gẹ́ ṣé mo gbà gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ?
Faulkner yẹn. Bẹ́ẹ̀ ni, Faulkner, Reverend Valentine Faulkner yẹn, spy ló wá ṣe fún colonial masters.
Bẹ́ẹ̀ ni. Okay, ó kàn fi iṣẹ́ ìránṣẹ́ kẹ́wọ́ ni.
Gbogbo report ẹ̀, gbogbo report ẹ̀, he wrote it and he said he has come to spy for colonialists.
Alamí gangan ni.
For colonial rulers.
Wow. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, kábíyèsí. Awori Saxon, are you there?
I am right here.
Yeah, you're gonna have to give the vote of thanks.
Oh, okay. So, once again, Kábíyèsí Onímẹ̀kọ, a kí yín, ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe.
Ẹ ṣé o.
Wọ́n ní àṣẹ ni ọba máa ń pa, ọba kì í dábàá. Gbogbo ohun tẹ́ sọ fún wa lénìí, tó bá jẹ́ ẹ̀ ń sọ ní ìsọ pé ẹ̀ ń pàṣẹ pé ká gbà bẹ́ẹ̀ ṣe sọ, kò kéré ju tẹ́ lè sọ gẹ́gẹ́ bí ipò tẹ́ wà as a custodian and as our father, gẹ́gẹ́ bí ìkan nínú àwọn bàbá wa nílẹ̀ kóòtù káàárọ̀ òjíire. A dúpẹ́ pé bá a ṣe pè yín. In fact, I want to especially thank you. Ẹ má bínú tí mo bá ti ń sọ English, ṣe mọ̀ pé àmúlùmálà lèmi máa ń sọ. Yorùbá mi ò dán tó bíi ti Bùsùyì. I want to especially thank Kábíyèsí for the short notice, because gbogbo nǹkan tí Kábíyèsí wa bá wa sọ lénìí, bí ìwòye àná ni a sọ gbogbo ẹ̀. So you can imagine the humility on Kábíyèsí's part pé a kàn pé wọ́n bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ wá jẹ́ wa, wọ́n wá jẹ́ wa bí bàbá ṣe ń jẹ́ ọmọ ẹ̀ ní. A dúpẹ́ lọ́wọ́ yín, Kábíyèsí. Gbogbo ọgbọ́n àti ìmọ̀ àti òye tẹ́ fi ń darí ìlú Ìmẹ̀kọ àti gbogbo agbègbè ẹ̀, Ọlọ́run ò ní fi wọ́n yín. Bẹ́ẹ̀ ti ṣe ń ṣe látijọ́ yìí tó ń gún, Ọlọ́run ò ní jẹ́ kí àwọn abanijẹ́ àbí àwọn tí ó ń da nǹkan rú kí wọ́n wá da ìlú Ìmẹ̀kọ rú. Nígbà tí ẹnì kejì mi béèrè ìbéèrè tiẹ̀ lẹ́ẹ̀kan, ó béèrè àwọn ìdojúkọ, gbogbo ohun tó jẹ́ ìdojúkọ fún ìlú Ìmẹ̀kọ lénìí, gbogbo wa panupọ̀ a gbàdúrà gẹ́gẹ́ bí àbí awúre gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire pé gbogbo àwọn ìdojúkọ náà, wọ́n á wọmi lágbára Elédùmarè.
Àmín àṣẹ.
Àṣẹ.
Ẹ ṣeun o, Kábíyèsí. Tó bá jẹ́ ibi tí ò bá ń ṣe pé orí digital kìíní la à ní ká kí yín pé ẹ kú dìde, but mo mọ̀ pé níbi tẹ́ ẹ wà náà, bóyá ẹ ti move lórí ọ̀rọ̀ network ẹ bó ṣe ń sá káàkiri. A dúpẹ́ fún bá a ṣe pè yín tẹ́ jẹ́ wa àti fún ìdìde wa, ìdìde yín láti wá jẹ́ wa. Now, I want to appeal especially to people in the room. Busui, this appeal that I'm about to make, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I don't want anybody to come and now be talking any nonsense later on. I want you to kind of provide your account details. Nílẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ wípé gbérù mi ló wà láàfin, àbí sorry, sọ mí kalẹ̀ ló wà láàfin.
Sọ mí kalẹ̀.
Sọ mí kalẹ̀ ló wà láàfin, gbérù mi ò sí láàfin. Kábíyèsí ò béèrè lọ́wọ́ wa o, àwa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, a fẹ́ appreciate wọn for his time ni, torí pé tó bá jẹ́ pé a lọ kí wọn ni, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, tẹ́ ẹ jẹ́ ọmọ ògidì Yorùbá, ẹ mọ̀ pé tá a bá ń lọ sí ààfin, a kì í ṣọ́pá lọ sí ààfin. Ẹ jọ̀ọ́, àwọn tí ó bá lè contribute, Busui, again, can you put up your account details? We'll collect some contributions and hand it over to Kábíyèsí behind the scenes. Look, I'm not asking anybody to make a pledge or anything like that. Once Busui puts up the account, if you feel like contributing, put whatever you want to put there. We will hand over to Kábíyèsí, and tomorrow, or maybe later, well, actually tomorrow, we will announce how much we raised and how much we handed over to Kábíyèsí. Once again, Kábíyèsí, mo kí yín o, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín o. Elédùà wa á túbọ̀ máa bá yín tọ̀nà ilẹ̀ ìlú Ìmẹ̀kọ. Ẹ ṣeun, a dúpẹ́. Thank you very much, sir.
Ẹ ṣe, olóòtú, olóòtú, olóòtú.
Ẹ ṣeun, kábíyèsí.
Olóòtú.
Yes, kábíyèsí.
Olóòtú, kí ẹ kí ẹ tó lọ, ọmọ mi kan ló lẹ rán sí mi.
Mo ń gbọ́ yín, kábíyèsí.
Ọmọ mi kan lẹ rán sí mi, ìyẹn Ọmọọba Adéwùsì. Òun lẹ rán sí mi. Yorùbá sì.
Bẹ́ẹ̀ni.
Ah, Olúwa o, a máa rógo lọ́wọ́ ọ̀rọ̀ network yìí o.
Ah, network o.
Ṣé pé network Ìmẹ̀kọ ló wá burú jáì tó yìí?
Irọ́, ṣẹ́rí ibẹ̀ yẹn.
Ẹ̀yin ará iye wa.
Irọ́, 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 tẹ́ ẹ bá dé
Ọ̀gá PFA, jọ o.
PFA, má gbé yẹn wá o.
Irọ́.
Tí mo bá ń bá Lisa sọ̀rọ̀, tí bá ń bá Lisa sọ̀rọ̀, bí network yìí ṣe máa ń ṣe náà.
Wí?
Any network, any border community tẹ́ ẹ bá wà, bí signal Republic du Benin ṣe máa sá wá sórí fóònù náà ní ti Nàìjíríà náà máa sá wá.
Ó dá, mo ti gbọ́ yín.
That is true. Yeah, correct. That is correct.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn.
That happens. That happens.
Wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti dé. Kábíyèsí ti dé padà. Ok, ok, nígbà kan ti gbọ́n wá sókè. Ẹ̀hẹ̀n. Ẹ káàbọ̀, kábíyèsí. Ẹ ń sọ fún wa wípé PFA la rán sí yín bí tẹ́ bọ́rọ̀ dé ní kábíyèsí.
Ẹ ṣeun. Ọmọọba Adéwùsì ṣóun lẹ ń pè ní PFA?
Bẹ́ẹ̀ ni, ọmọọba Adéwùsì, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Alright. Ẹ o, ẹni tó múni dájò ní ṣolúwa ẹni. Tẹ́ bá tún fẹ́ ránṣẹ́ mi sí mi, ẹ rán sí mi.
Ok, kábíyèsí.
Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o.
Ẹ ṣeun, kábíyèsí.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun, kábíyèsí.
Dúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣeun, ẹ ṣeun.
Wá ṣeun.
Ẹ pẹ́ lórí àlééfà àwọn bàbá yín.
Àmì àṣẹ.
Agbára Èdùmàrè.
Àmì àṣẹ. Ẹ ṣeun.
Ẹ ṣeun, kábíyèsí. Ẹ ṣeun sir.
Yes, ẹ ṣé.
Yes, sir. A tún máa rí yín bá, a tún máa pè yín láti ìgbàdégbà, ká máa kàn sí yín.
Dúpẹ́. Alright.
So Mr.
Ah, ẹ gbà ẹ kàn gbàsìkò mi, ẹ gbàsìkò mi lè nìdí.
PFA PFA máa kàn lórí bí. Ẹ ṣeun, ẹ ṣeun, kábíyèsí.
Ẹ ṣeun.
Àwọn ọmọ yín náà la tó bẹ́ẹ̀. Ẹ ṣeun.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ ṣeun, kábíyèsí.
Yes, sir.
Yes, ó dàbọ̀ o.
Yes, sir.
Ọdún ayọ̀ là á ṣe o.
Kábíyèsí o.
Ó dàbọ̀, kábíyèsí.
Kábíyèsí o. Thank you very much.
Àmì kábíyèsí.
Ọba kí yín o.
Ẹ jẹ́ ká kí orí ọba o.
Kábíyèsí o. Ẹ ṣeun, ẹ ṣeun, kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ọba kí yín, ọba kí yín o.
Àjíǹde ara yóò máa jẹ́ tiyín, kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ ṣeun fún ìdánilẹ́kọ̀ọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, kábíyèsí.
Ẹ ṣeun gan sir. Ẹ ṣeun sir.
Àmì àṣẹ, àmì àṣẹ, àmì. Ẹ ṣeun.
Wow, that was something.
Ah, in fact, ẹ wò ó, ṣe rí gbogbo kábíyèsí wa ńlẹ̀ Yorùbá. I just wish pé ẹ wò, ẹ má ẹ má jẹ́ sọ tí mo fẹ́ sọ.
Ẹni sùúrù kẹ́tọ́ sọ kẹ́tọ́ lọ, ẹni sùúrù kẹ́tọ́ lọ. Let me just quickly say something. Ẹ jọ̀ọ́, on Friday, today is Tuesday. Ẹni sùúrù, today is Tuesday. On Friday.